Ọlọ́run o, wọ́n ní ọmọ kìnìún ó máa ṣaláìní, ebi ó sì máa pa wọ́n.
Ìjà wa rẹni tó ṣẹnu ṣóṣòṣò tó sọ ìsọkúsọ létí Mọ́yọ̀sọ́rẹ́.
Kí ni ìdí tó fi parọ́ fún mi gangan? Láàrin mi àti ẹ, you promised me pé tá bá ti parí service wa, o ò ní máa tẹ̀lé ọkùnrin mọ́. See, let's forget about sorry or not sorry. Ó parọ́ ń jẹ́ ó parọ́.
Moyo, please, who is this man?
My man.
Nǹkan tẹ́ bá ní gbà, ẹ má fi lọ́yọ̀.
Mi ò rò pé anybody lè sọ bó ṣe jẹ́ fún Mọ́yọ̀sọ́rẹ́ níbi iṣẹ́ yìí.
So wá sí Naija, o dẹ̀ bọ́dà láti pè mí o.
Èmi ò sí Naija, mi ì tí wà látìgbà tí mo ti wá ṣe vacation gbà yẹn.
À ń wá owó lọ àpàdé yìí lọ́nà. Tá bá rí owó ọ̀hún tán, kí la máa fi rà ṣebí yìí ni. I am ready to comply with you. Iṣẹ́ wo ló wà lápá tí ẹ tó ń ṣe?
Iṣẹ́ tó wà lápá mi tí mo ní kó wá ṣe náà ni. Ẹ.
Àyànfẹ́.
Stop calling me Àyànfẹ́.